الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد. A dúpẹ́ tó péye fún Ọlọ́run. A sì gbọ́ Ọlọ́run ọba lọ́ba tó ṣẹ̀dá wa, tó ṣẹ̀dá ilé ayé, tó ṣẹ̀dá gbogbo nǹkan. Òun nìkan náà sì lọ́ba tí ìjọsìn tọ́ sí. Gbogbo nǹkan tẹ̀dá bá ṣèjọsìn fún yàtọ̀ sí Ọlọ́run, òfò ni, ànú ni. Àwa tọrọ kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa ẹni ìkẹ́, ẹni iyì, ẹni ọlá tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo àgbáńlá ayé pẹ̀lú mímọ̀, pẹ̀lú ìmọ́lẹ̀, pẹ̀lú ìtọ́sọ́nà. Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó mọ̀ lo súnà Ànábì wa Muhammad tálẹ́kì ọmọ ó fi dé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ètò wa, ètò tafsir al-Qur'an tí a máa ń mú wá fún yín, òun náà ni a tún mú wá ní àyájọ́ tòní. Kí Ọlọ́run ọba kó fún wa gbogbo wa ní àgbọ́yé, kó fún wa, kó jẹ́ kí àlùbáríkà al-Qur'ani kó máa jẹyọ nínú ìṣẹ̀mí èmi àti ẹ̀yin náà. À ń fàsìkò yìí fi ṣe àdúà fún àwọn ọmọ ìyá wa tí Ọlọ́run ọba tó lò fún iṣẹ́ yìí, iṣẹ́ Sunna TV, ìmáa gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba wá bá yín láyèkáyè, lóòrèkóòrè, níbikíbi tí ẹ bá ń bẹ. Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn, bá wa ṣàlékún àrísìkí wọn, bá wa ṣàlékún àlùbáríkà sínú ọlá tí ó ṣe fún wọn, nítorí wípé ìgbé iṣẹ́ Ọlọ́run ọba dání, ìfún ìmọ̀ Islam, ìmọ̀ fún ká ní ọ̀kan òjọ̀kan, iṣẹ́ ńlá mọ̀ ni, súnà ńlá ni. Ọba tí ó wá tọ́ka wọn sí di iṣẹ́ ńlá ńlá yìí, má padà lẹ́yìn wọn láíláí. Wọ́n bá wa dúró tì wọ́n nídìí iṣẹ́ náà. Gbogbo èyí tí wọ́n ná lọ́sàn-án, tí wọ́n ná lóru, tí wọ́n ná lóòrèkóòrè, tó já sí wípé gbogbo ohun tá a bá ti sọ nípa ọ̀rọ̀ Sunna TV, wọ́n ti rẹ́dì láti lè máa dá sí i, láti lè máa ṣe ìnáwó rẹ̀. Ọlọ́run, Ọlọ́run, ìrẹ ọba tó já sí pé ìrẹ náà lọ́ba Ar-Razzaq tí ń fúnni ní arísìkí tí kìí dúró láíláí, tí àlùbáríkà ó sì kún. Ọlọ́run bá wa ṣàlékún rẹ̀ fún wọn, ọlá àti tóbi Ọlọ́run. À ń ṣe àdúrà yìí fún àwọn ọmọ ìyá wa àti gbogbo àwa àfáà náà tí Ọlọ́run bá ní kí a máa wá sáyè yìí, ká máa wá jíṣẹ́ Ọlọ́run, nítorí wípé ìkànnà kan nínú ìkànnà ìjíṣẹ́ Ọlọ́run ọba lèyí jẹ́. Ọlọ́run ọba tí máa ń sanni lẹ́san rẹ̀ yóò bá wa san yín ní ẹ̀san láyé ní àti ní ọ̀la alkiyama. Gbogbo àwọn tẹkìnìsí, àwọn òṣìṣẹ́ tí sì ń ṣiṣẹ́ ní àyín, ọba tí máa ń sanni lẹ́san iṣẹ́ tá a bá ti ṣe fún Ọlọ́run, fẹ́sìn Ọlọ́run, yóò bá wa dúró tì yín, yóò bá yín múlé yín dúró, yóò sì ṣe àlékún oore fún yín ní ṣíṣe. Ọlá títóbi Ọlọ́run.
Àwa kí gbogbo ẹ̀yin jàmáà náà nílé, ẹ̀yin olólùfẹ́ wa ní Sunna TV. Ọlọ́run ọba yóò lè gbogbo yín kún lóore o, yóò lè yín kún ní ìkẹ́, yóò lè yín kún ní àlùbáríkà. Gbogbo yìí tó lè wá jẹ́ ìṣòro nínú ìṣẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba tí máa ń gbé ìṣòro kò, yóò bá wa gbé ìṣòro kúrò fún gbogbo wa pátápátá. Ìfọ̀kànbalẹ̀ tá a fi wá ń ṣe Islam, arzikí tá a fi ń ṣe Islam, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àlàáfíà tó bẹ̀rẹ̀ gbogbo ẹ̀, Ọlọ́run yóò jẹ́ kí àlàáfíà wa kó máa lé sí, mọ́ṣọ̀rọ̀ wa ní fíafíà ọlá àti tóbi rẹ̀. Ǹjẹ́ ètò wa, ètò tafsir al-Qur'an tí a máa mú wa fún yín, òun náà ni àtúmọ̀ ní àyájọ́ tòní. Àwọn súrà tí a fẹ́ mẹ́nubà lónìí náà ni súrà 234, 235, 236. Ọlọ́run jẹ́ kí ayé lè gbà wá láti lè fún àlàyé nípa ọ̀kọ̀ọ̀kan, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run lè yí kó wá náà yóò máa ṣe ìgbìyànjú tí Ọlọ́run bá bá fún un nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba, nítorí wípé Ọlọ́run ọba nìkan ló mọ ìtumọ̀ àlàyé fínífíní nípa ọ̀rọ̀ rẹ̀. Òun ló mérò tó fi gbé ọ̀rọ̀ kan kọ̀ọ̀kan kalẹ̀, àmọ́ pẹ̀lú ìmọ́lẹ̀ tí Ọlọ́run ọba ti fi sára Al-Qur'ani wípé gbogbo ẹni bá ti ń ké walaqad yassarna Al-Qur'ana lidhikr fahal min muddakir, àti rọ Al-Qur'ani àti rọ̀ ọ́ fún gbogbo ẹni bá ń fẹ́ máa fi ṣe ìrántí, gbogbo ẹni bá sì ń fẹ́ kà á fún ti mímọ̀ ni, fún ti ìjọsìn fún Ọlọ́run ọba ni, fún ti gbàgbọ́yé rẹ̀ ni, ìtì ń bẹ ti nírọ̀rùn gbogbo ẹnì kọ̀ọ̀kan. Kí Ọlọ́run ọba kó wá fáwa náà ṣe ní tòní tí a fẹ́ wí, kọlọmọdé àṣìwí kẹ́yìn náà kí ẹ̀sìn máa ṣì wá gbọ́. Àyà wa àkọ́kọ́ tòní náà ni àyà 134. A ti bẹ̀rẹ̀ níjọ́ òní, àmọ́ Ọlọ́run ọba ò ní kí a parí ẹ̀, a tún tún gbé níbẹ̀, àmọ́ wa tẹ̀síwájú. Ọlọ́run bá ń sọ fún wa nínú àyà yìí wípé أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذين يتوفون منكم ويذرون أزواجا يتربصن بأنفسهن 4 أشهر وعشرا فإذا بلغن أجلهن فلا جناح عليكم فيما فعلن في أنفسهن بالمعروف والله بما تعملون خبير. Ọlọ́run bá fi yé wa nínú àyà yìí, wọ́n ní walladhina yutawaffawna minkum, gbogbo àwọn ìyàwó táwọn ọkọ wọn tí wọ́n bá wá ń jẹ́ Ọlọ́run ọba nípè, tí Ọlọ́run ọba bá ń gbẹ̀mí wọn, tí wọ́n ń kúrò láyé, tí wọ́n ń lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ní ẹ̀yin tẹ́ wá ń pàdánù àwọn ìyàwó yín, ẹ̀yin ọkọ tí ẹ̀ ń jáde kúrò láyé, tẹ́ wá ń fa àwọn ìyàwó yín sílẹ̀, ẹ̀yin ìyàwó tẹ́ ń pàdánù àwọn ọkọ yín, tó já sí wípé àwọn ọkọ ní jáde láyé, ẹ̀yin lẹ wá kù láyé. Ọlọ́run bá dojú ọ̀rọ̀ yìí kọ àwọn ọkọ, léyìí tó sì já sí wípé àwọn ọkọ tó ti kú la fẹ́ sọ̀rọ̀ nípa wọn, àmọ́ fẹ́yìn tí ẹ fẹ́ ṣàlàyé fáwọn ìyàwó lọ́lọ́wọ́n bá ń bá wí. Ẹ̀yin adájọ́, ẹ̀yin olófin, ẹ̀yin tí Ọlọ́wọ́n bá gbé Ìṣàlàyé Alukur'ani lé lọ́wọ́, ẹ̀yin là ń bá wí. Gbogbo àwọn ìyàwó táwọn ọkọ wọn kú sí tó fi wọ́n lẹ̀ sáyé, wayadharuna azwajan, ńgbà wọ́n kú wọ́n sì fà àwọn ìyàwó wọn lẹ̀ sáyé. Ọlọ́wọ́n bá ní òfin wo ní ń bẹ fáwọn ìyàwó yìí? Ẹgbàláyé rẹ̀. Yatarabbasna bi anfusihinna arba'ata ashhurin wa ashra. Tọkọ wọn bá ti kú gbà báyìí, yatarabbasna, ó di dandan kíyàwó ní kó farabalẹ̀ sára rẹ̀. Èyí là ń pè ní opó. Yatarabbasna bí anfusihinna, kí wọ́n fara wọn ní sùúrù, kí wọ́n ní àtẹ̀mọ́ra lára wọn. Ń já sí wípé ǹgbọ́ ọkọ kú, kò gbọ́dọ̀ wá dìbí wípé alhamdulillah ó tẹ̀ lọ mú bọ́ lọ́wọ́ rẹ̀. Ha, téyùn bá wáyé lẹ́nu ìyàwó tó wọn àtọkọ tí wọ́n sì jọ ṣẹ̀mí, wọ́n jọ gbé pọ̀, wọ́n jọ ṣe lọ́kọ láyà títí ọkọ ní fi wá lọ ó fòun lẹ̀, táyé sì ń rí wọn pọ̀ tí wọ́n sì ń wò wọ́n. Nígbà ọkọ wa lọ, kó ti wá dibi wípé kìràkìtà kìràkìtà àti lọ́kọ mi ní ó gbé. Ṣe rí wípé eyín ó lòdì sí àdámọ́ ọmọ ènìyàn, ó lòdì sí ẹ̀kọ́, ó lòdì sí ìfẹ́ tí ń bẹ láàrin wọn, ó lòdì sí àjọṣepọ̀ wọn. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tẹ́jọ́ ń lọ tẹ́jọ́ ń bọ̀, tóun sì san kú lẹ́ẹ̀kan náà tí ẹ wá kú, ìkáàánú tí ó mọ bẹ lára, jónijóni tí ó mọ bẹ lára. Ọlọ́wọ́n bá ní ó yẹ kí ó farabalẹ̀. Àmọ́ dédé àsìkò wo ló fi wá farabalẹ̀ láti lè fi ṣèkánú, láti lè fi ṣe ìrántí ẹni tẹ́ ẹ jọ gbé pọ̀? Ọlọ́wọ́n bá ní arba'ata ashhurin wa ashra, oṣù 4 àtijọ́ 10 ló fi ṣopó. Kí la wá ń pè lópó? Òun náà ni wípé ọ̀ṣọ́ kò sínú ti ọmọ. Gbogbo ohun tá a lè pè lọ́ṣọ̀ọ́ ó di ohun tó lè ṣe mọ́. Aṣọ kan ló jáde tí ó gbọ́ṣọ́ rẹ̀ jáde, tí ó fi ọ́ hàn ayé, tí ó fi rárá ò lè wò mọ́. Màkìyájì kan ni wọ́n ń ṣe, ò lè ṣe mọ́. Kọ́dà làálì ni kò gba àgbà ọ́ láyé mọ́. Nítorí wípé àsìkò ìkáànú ni. Ìkànnì àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́bẹ̀ ànábì léèrè nípa pé nípa ọmọ rẹ̀ tó tí ọkọ rẹ̀ kú, wípé ààrẹ kan mọ̀ tẹ́ ń ṣe lójú, kí ó lè lo làálì, ó lè lo tìró kó fi lè já sí wípé yóò fi ṣe wòsàn ojú ní. Ànábì ní rárá o, oṣù 4 àtijọ́ 10 yóò pé náà kó tó di wípé yóò lè létí ró, yóò lè létí ró ni. Tọ́ fèyí tá ara ń ṣe nu o, kó tó wá jẹ́ sí pé tìrẹ tí ó fẹ́ fi ṣe tọ̀ṣọ́, ìtumọ̀ kí ni ìtumọ̀ ọ̀ṣọ́ ni ṣe pé léyìí ti lọ, ó ti ń wá mí ní kọ́yákọ́yá báwọn. Islam gbọ́ láyé rẹ̀. Ọlọ́wọ́n bá ní arba'ata ashhurin wa ashra, oṣù 4 àtijọ́ 10 ó gbọ́dọ̀ pé ṣékéṣéké ná. Kéyìí kó máa jẹ́ ìkáànú fọkọ tó lọ, kéyìí kó sì máa jẹ́ ìṣe ìrántí rẹ̀, ìfi ọmọlúàbí tirẹ̀ náà hàn sí, ìfàjọṣepọ̀ alẹ́ tí ń bẹ láàrin yín. Àwọn àfáà wọ́n ṣèwádìí nípa pé èé àti rí tọ́lọ́wọ́n ọba fi wá ṣe lóṣù 4 àtijọ́ 10. Àwọn àfáà ní ká fi lè mọ̀ tó bá já sí wípé oyún ń bẹ ń bẹ.
Nítorí wípé oyún yóò ti, tó bá fi ń ṣoṣù 4, yóò ti hàn, yóò ti jáde dáadáa. Ọlọ́run tó wá fi jọ́ 10 sérí ẹ̀ kó fi lè clear, kó fi já sí wípé kò mọ̀ sí iyèméjì níbẹ̀. Lórí pé obìnrin tó lóyún ó lè ṣoṣù àkọ́kọ́ kọ́mọkọ́mọ́ kẹ́jẹ́ ó tú jáde, ìmí lè ṣoṣù kejì kẹ́jẹ́ ó tú jáde, kọ́dà míì gan mọ́ ṣoṣù kẹta, àmọ́ tó wà lóṣù kẹrin ẹ̀jẹ̀ ò lè jáde mẹ́mọ́, ẹ̀jẹ̀ ilẹ̀ ò lè jáde mọ́, kò sọ́gbọ́n ẹ̀. Ká lè rárí dájú wípé oyún dúró àbí oyún dúró mẹ́, èyí ó jẹ́ kan. Àmọ́ kì í wá ṣe wípé nígbà tóyún ò ti dúró náà láfi á sọ pé ó ti dàgbà tó ti dàgbà, àwa ni àà kò lè ṣoyún bẹ̀ mọ́ hàn, àti àgbà ni o àti èyí tó jẹ́ ọmọdé ni o, oṣù 4 àtijọ́ 10 náà la fi ń ṣe opó nínú Islam. Tó bá jẹ́ sí wípé ó bá wá bímọ, wa ulatul ahmali ajaluhunna an yada'na hamlahun. Àmọ́ àwọn obìnrin tí bá wá ń bẹ lóyún tóyún ẹ ti hàn kọ́kọ́ tó kú, àwọn àfa gẹ́gẹ́ bí ayé ṣe ṣàlàyé, ó ní tó bá ti lè bímọ tọ́ opó tiẹ̀ sì ó sì dúró nù. Àmọ́ Ibn Abbas ó wá fún wa ní ráàyè kan tóun tún sọ wípé tó bá sì wá tó bímọ kó tó di wípé oṣù 4 àtijọ́ 10 ní pé òun fara mọ́ wípé kóbìnrin kó tún fara mọ́ lé kó fi já sí wípé oṣù 4 àtijọ́ 10 ní pé níráàyè ni àwọn àfáà sì fara mọ́. Àmọ́ ìtójó fi Ọlọ́wọ́n ọba òun ni wípé tí Kùránì gbé kalẹ̀ pọ́nbélé náà ni wípé tó bá ti bímọ tó alhamdulillah ó ti ṣopó tiẹ̀ nù. Àmọ́ èyí tó jẹ́ ní tá à ń pè lópó náà tí túmọ̀ òpó yẹn wà lára ẹ̀, òun náà ni wípé ìjáde kíjáde kó máa wá takáìtì káàkiri, ká máa rí létí ọ̀nà, ká máa rí ó gbọ́dọ̀ ka ọkọ rẹ̀ tó kún ni, ó gbọ́dọ̀ kà á kún kó faramọ́lé. Ọlọ́run bá ní fa idha balagna ajalahun, tó bá wá lóṣù 4 àtijọ́ 10 nìtàn, ǹjẹ́ sí péjọ náà pé ṣeréṣeré, fala junaha alaykum fima fa'alna fi anfusihinna bil ma'ruf. Kò sí láìfín fún àwọn ọ̀ṣọ́ tíyàwó tóbìnrin bá wá ń ṣe lẹ́yìn èyí, lẹ́yìn ìgbà tọ́jọ́ ti pé, tó bá wá múra kan, tó bá wá ń fi ọ̀ṣọ́ kan fi hàn lẹ́yìn èyí ń, àmọ́ kí gbogbo èyí wọn náà kó wà ní déédéé ní tá a ti mọ̀ pé irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ máa ń ṣe. Kò gbọ́dọ̀ wá tún lọ já sí wípé ọjọ́ ti pé ẹ ti wá bọ́ síta, lẹ wá ń ṣàṣejù, lẹ tó wá ń fi gbogbo lẹ ṣe rí fi hàn ara o. Èyí tá a sì wí náà nínú àánú Ìsìláàmù ni, nítorí pé kí Ìsìláàmù ó tó dé, ọdún kan làwọn obìnrin máa ń ṣe nínú jàhílíyà, wọ́n á sì tún há wọn mọ́nú lẹ́nu yàrá kan ni tí ò ní jáde kúrò níbẹ̀, kò ní rí mọ́lẹ̀, kò ní rí nǹkan kan, nínú òkùnkùn bẹ́ẹ̀ ni ó gbé fọ́dún kan lórí àwọn oríṣiríṣi ìdọ̀tí tí ń bẹ pẹ̀lú wọn nígbà náà. Kọ́dà wọn èyí gbà wọn láàyè kí wọ́n wẹ̀. Gbà mí wọ́n ní tẹ́lómi gan bá jáde lẹ́yìn ìgbà tó bá ṣopó tán ni. Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Àmọ́ gbà tí Ìsìlámù dé, ọ̀ṣọ́ àṣejù kankan gbogbo ẹ̀ àwọn yẹn ní Ìsìlámù kọ̀. Ìsìlámù ò ní kọ́ mọ́ múra, kọ́ mọ́ wọṣọ, kọ́ mọ́, àmọ́ kọ́ mọ́ wá di wípé yóò tún mọ́ wá ní òun lọ́jà, àbí wọ́n tún máa ní lọ bí iṣẹ́ kan, àbí tún lọ bí kinní kan, àbí àṣẹ Ọlọ́run ọba mọ̀lẹ́ yìí, àṣẹ Ọlọ́run ọba mọ̀lẹ́ yìí.
Àgbáláyé gbogbo èyí wọn nígbà tó bá ti já sí wípé ọkọ rẹ̀ jáde láyé. Wallahu bima ta'maluna khabir. Gbogbo ohun tẹ́ ẹ bá wá mú ṣe o, Ọlọ́run ọba mi yóò fún yín lábọ̀ lérí ohun tẹ́ ẹ bá ṣe o. Ìyẹn já sí wípé ìwọ ìyàwó tọkọ rẹ̀ jáde láyé, tó tún wá ń dọ́gbọ́n nǹkan kan ní kọ̀rọ̀, tó tún wá ń ṣàwọn ọ̀ṣọ́ kan, tó tún ń ṣe tá mọ̀ pé Ọlọ́run bá ń rí ọ, Ọlọ́run bá ń rí ọ, yóò sì san ọ́ lẹ́san lérí ní tó bá ṣe o. Ó padà darí sọ́dọ̀ Ọlọ́run tí wọ́n fún ọ lábọ̀ bó ṣe ṣe o. Fura sáàrin ni àti ṣàlàyé àyà yìí wá lọ nípàdé tí ó ti wá lọ. Ibi tá a ti mẹ́nu ọ̀rọ̀ lónìí tí ó mọ̀ jẹ́ àyà tuntun nínú tẹ̀fsírì wa tòní, òun níbi tọ́lọ́run ti ń sọ fún wa wípé wala junaha alaykum fima arradtum bihi, fima arradtum bihi min khitbati nisa aw aknantum fi anfusikum. علم الله أنكم ستذكرونهن ولكن لا تواعدوهن سرا إلا أن تقولوا قولا معروفا ولا تعزموا عقدة النكاح ولا تعزموا عقدة النكاح حتى يبلغ الكتاب أجله واعلموا أن الله يعلم ما في أنفسكم فاحذروه واعلموا أن الله غفور حليم. Wala junaha alaykum. Ọlọ́run ọba nígbà tó ṣàlàyé fún wa nípa opó àti àsìkò tí obìnrin ó lò nílé opó, tọ́lọ́run ṣàlàyé èyí o. Ọlọ́run bá wá darí ọ̀rọ̀ nísìnyí sára àwọn ọkùnrin, yàtọ̀ sí ọkọ tó ti kú nísìn nígbà tóun ti jáde láyé, obìnrin tó fẹ́ tó ń ṣopó lọ́wọ́ tọ́, ẹ̀yin ọkùnrin tẹ́ wá ń bẹ nítòsí, tẹ́ ẹ ti mọ obìnrin ní tẹ́lẹ̀, tẹ́ ẹ ti mọ wá rẹ̀, tẹ́ ẹ ti mọ àrísìkí rẹ̀, tẹ́ ẹ ti mẹ́wàá rẹ̀, tẹ́ ẹ sì ti mọ po rẹ̀, tẹ́ ẹ sì gbọ́ pé ọkọ rẹ̀ mọ̀ ti ṣaláìsí, yóò máa wáyé wípé ojú kòkòrò ni yóò máa wá wọ ẹnìkọ̀ọ̀kan lára, tí a máa ní àgbà tọkọ alágbájá ti lọ, ọmọbìnrin sì dà o, ọmọbìnrin sì ó sì nílàákàyè o, àrísìkí rẹ̀ náà ó sì ní tẹríba o. Tó ọlọ́wọ́n ọba wa ni tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wípé ẹwà rẹ̀ ń ta sí ọ, àrísìkí rẹ̀ ń ta sí ọ, ìgbà tọkọ rẹ̀ ń bẹ láyé o ti rí i lóbìnrin tó dáa, o sì rí lóbìnrin sí ló ti ń sọ pé ọlọ́mọ kẹ́ lágbájá, ọlọ́mọ kẹ́ lágbájá, títí ń bẹ lẹ́mìí rẹ tí rẹ náà tó ń ṣe jàlùzí mẹ́ni tí bí lára wípé Ọlọ́run bá ti ṣe irúfẹ́ obìnrin báyìí fún mi. Tọ́lọ́run sì wá ní kọ́lọ́jọ́ ẹni tí bí kí kó pé gbogbo ohun tó ti ń rò tẹ́lẹ̀ ni ó tún wá padà sí ọ lẹ́mìí, wọ́n ń wúwo ẹlẹ́mìí rẹ̀. Ọlọ́run ọba ní gbálàyé àní kó mọ́ wù ọ́, àmọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bó o ṣe fẹ́ wá ṣe òun la fẹ́ kà fún ọ yìí. Ọlọ́run ọba ní kò ṣẹ̀ṣẹ̀ fún ọ nípa pé kò rò bó ṣe ń rò ó nì, àmọ́ kò ṣẹ̀ṣẹ̀ fún ọ nípa pé kí ni fíìmà arradtum bihi min khitbati nisa.
Tó o bá lọ sọ́dọ̀ arábìnrin yìí, àgbà ọ́ láyè wípé kó o lọ bẹ̀, kó o máa wá lọ bá sọ̀rọ̀ ní kojúkojú, kó wá sọ pé mo fẹ́ fẹ́ ọ tààrà. Rárá, Ọlọ́run ní wọ́n dàn wò. Tó o bá ṣe yìí o ti dẹ́ṣẹ̀. O gbọ́dọ̀ lọ bẹ̀ kó o lọ sojú abẹ́ǹkò nípa pé o fẹ́ fẹ́, kó o wá lọ sọ gbólóhùn tí yóò mú ọ̀rọ̀ ìfẹ́ ọ dání, léyìí tí yóò fojú hàn pọ̀nbélé wípé ohun tó o bá wá ni wípé o wá ṣe kú fún, o wá dragi ẹ̀ lẹ́yìn pé o fẹ́ fẹ́. Rárá, Ọlọ́mọ ní mọ̀ yẹn, tó o bá ṣe yìí, o ti gbẹ̀ṣẹ̀, o ti gba ẹ̀ṣẹ̀, nítorí wípé èyí kò bá ìjọmọlúàbí ènìyàn mu, torí pé obìnrin ni ń bẹ ní opó, ń bẹ ní àyè ọ̀wọ̀. Kí ni Islam wá gbà ọ́ láyè? Àrùn ìsọ̀rọ̀ fóbìnrin pé afẹ́fẹ́, ọ̀nà méjì ló pín sí. A lè sọ ní sọ ti ìsojú abẹ́nìkò wípé mo fẹ́ fẹ́ ọ, àbí rárá, ká máa wá pálẹ̀gbẹ́ ọ̀rọ̀ léyìí tó já sí wípé nígbà ó bá sọ tán, wọ́n abíọ́lé abábíọ́lé wípé áá, sọ̀rọ̀ fẹ́ ló ń sọ ni. Ó ní àà, ìyẹn ẹ̀gbọ́n tí mo sọ ni. Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn sàábé tó lọ sọ́dọ̀ kan náà obìnrin tó jáde, tí ọkọ rẹ̀ jáde láyé nígbà nàbí, nígbà yá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ń sọ fún arábìnrin ní wípé à ṣé mo rò pé èyí ń bẹnu tafsir Kashaf wípé ṣé bó ma ipò mi nínú ẹbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sáà mọ̀ wípé nínú ẹbí rẹ̀ lèmi náà ti wá, nínú ẹbí ọlá àwa tí a súnmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìgbà táwọn arábìnrin fẹ́ sọ fún mi, ṣé ẹ̀ ń dọ́gbọ́n ta sí mi ni? Ṣẹ́mọ̀ ṣé mo ta sí ọ nísìnyí? Mo sáà ń sọ, mo ń sọ̀rọ̀ nípa ẹbí mi ni, mo sì ń sọ pé ẹbí ọlá inú ẹ̀ mo ti jáde, mi ò bọ́ ọ sọ̀rọ̀ kankan. Ṣé ẹ rí nísìnyí wípé ńgbà wọ́n fẹ́ fà síbi tí ó já sí wípé yóò fi já sí wípé ń sojú abẹ́ǹkò nípa pé ó fẹ́ fẹ́, ó rán náà gbà jáde. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gangan pàápàá, nígbà tí Abu Salama jáde láyé ní Habasha, tí ìyàwó rẹ̀ tó ń bẹ ní ilé opó, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ńgbà ó lọ kí Umu Salama, Ànábì ń sọ fún wípé ṣé bó mọ̀ pé èmi gan fúnra mi ẹni tọ́lọ́wọ́n bá pọ́nlé ni mí, ó sì mọ̀ pé inú Kùrẹ́ṣì ẹbí Kùrẹ́ṣì, inú ẹbí Kùrẹ́ṣì lèmi náà ti wá, ó sì mọ̀ pé omi tọ̀ wọn bàbá Ànábì ṣe sọnù. Ànábì ò sọ̀rọ̀ pé afẹ́fẹ́ afẹ́fẹ́ ọ tààrà. Ń já sí wípé ká lọ sọ́dọ̀ obìnrin yẹn, a lè sọ fáwọn ẹbí ẹ̀ wípé àyíbá mọ́ o, tó bá ṣopó tán ẹ jẹ́ kí n mọ̀ o. Ṣé pé kò sọ̀rọ̀ pé òun fẹ́fẹ́, kò sí wọn ẹnìkan ò lè mọ ibi tí ń lọ. Tó bá sọ, mo ká sá sọ pé kí ẹ jẹ́ kí n mọ̀ ni. Àbí kó débẹ̀ kó sọ pé tó ṣé ìyá náà mọ̀ pé lásìkò tí mo wà yìí tó ìyàwó kan sílẹ̀ nílé fún mi mọ́ lásìkò yìí. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, láwọn ọ̀rọ̀ tí ò ní sọ pé ó ń fẹ́ fẹ́ tààrà, èyí wọn là ń pè ní at-ta'rid fil khitba, at-ta'rid fi al-khitba. Ǹjẹ́ ìtọ́lọ́wọ́n bá ń sọ fún wa ni wípé kò sí láìfí fẹ́yìn ọkùnrin kẹ́ ẹ lọ sọ́dọ̀ arábìnrin yìí, kẹ́ ẹ wá máa pálẹ̀gbẹ́ pé ẹ fẹ́ bá sọ̀rọ̀, ẹ fẹ́ fìfẹ́ hàn, ẹ fẹ́ tọrọ lọ́dọ̀ rẹ̀ pé wù yín, ẹ palẹ̀gbẹ́ ẹ̀ ni. Ẹ sọ̀rọ̀ tó já sí wípé yóò mú túmọ̀ méjèèjì dání, yóò mú túmọ̀ pé ó ń wù yín, yóò sì mú túmọ̀ wípé kò wù yín dání.
Dípò pé tẹ́nìkan bá fẹ́ takò yín lérí ẹ̀, ẹ lè rí ibi sá sí. Tó a tún máa padà bọ̀ wá lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó fún wa lágbọ́yé ọ̀rọ̀ rẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A máa tẹ̀síwájú nínú tafsiri wa tòní, tí Ọlọ́run bá ń sọ fún wa wípé wala junaha alaykum, kò sẹ́ṣẹ̀ fẹ́ yín o, fima arradtum bihi min khitbati nisa, nígbà tí ẹ bá palẹ́gbẹ̀ẹ́ pé ọ̀rọ̀ wípé ẹ fẹ́ bóbìnrin yín sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé ó wù yín láti fẹ́ ẹ nìkan ṣoṣojú abẹ́ nìkó, ẹ palẹ́gbẹ̀ẹ́ ẹ sọ̀rọ̀ lọ́rọ̀ ẹni tí kò ní sọ tí ń fẹ́ tààrà. Ọlọ́run bá ní tí ẹ bá ṣe báwọn, kò ṣẹ̀ṣẹ̀ fún yín. Ìtumọ̀ rẹ̀ ni wípé mọ̀fún mukhalafa ni wípé tẹ́ ẹ bá lọ sọ̀rọ̀ tààrà nípa pé ẹ fẹ́ fẹ́, mo dé mo ní kí n wá sọ fún ọ wípé tọ̀ wàláhì ó wù mí o, ah, ó sì yá yìí lóbìnrin o, ah, tí o bá lè jẹ́ kémi àti ẹ, ah, ó ti gbẹ̀ṣẹ̀, ó ti tẹ ojú abẹ́ ń kó, ó sì ti gbẹ̀ṣẹ̀. Pé Ọlọ́run bá ní òforíjì ọ, àìsọ gbólóhùn bẹ́ẹ̀ fún obìnrin tí kò tí ì parí ẹ̀dá rẹ̀, kò tí ì parí opó. Ó bá parí opó tọ̀ gbá ni ló tó lè ló tó ara tó gbọ́ láyé ènìyàn. Àwọn akínantum fi anfusikum, ẹ̀yin wọn làkọ́sọ níbẹ̀rẹ̀. Kẹ́ ẹ wá tó wá gbé ìfẹ́ rẹ̀ sẹ́mi, kẹ́ ẹ gbé pamọ́, wíwù tó wù yín, ìlànìyàn àti fẹ́, kẹ́ ẹ wá bò mọ́kàn ara yín, kẹ́ ẹ má gbé jáde, kẹ́ ẹ tẹ̀ mọ́ sọ lẹ́gbẹ̀ẹ́ nìkan, kẹ́ ẹ tẹ̀ mọ́ lọ ṣe tàrídì rárá, kẹ́ ẹ tọ́jú èyí fúnra yín nínú yín. Àlọ́ ní bá láìfi ẹ kò ṣẹ̀ṣẹ̀ fún yín. Nígbà tóbìnrin yín dáa, tó yá yìí, tó pé ńlá ká yìí, tó mọ̀wó ṣe, tó sì lówó lọ́wọ́, tó sì ṣe é mú jáde, ọkọ ẹ wá kú, kẹ́yìn náà kẹ́ máa wá nítàn mọ́ síbẹ̀, kó sì máa wù yín, kẹ́ ẹ sì máa bára yín sọ nínú ilé yín wípé ah, lọ́kàn ara yín wípé ah, bá lè rọgbọ́n kan dá sí tó wà fi lè já sí wípé ah, arábìnrin bá lè sì lè rí ìfẹ́ tẹ́ ń sọ lẹ́mìí ara yín, tẹ́ ẹ gbé jáde fẹ́ nìkan. Èyí wọn náà kò sẹ́ni tí Ọlọ́run bá ní ẹ̀ṣẹ̀ ò sí fún yín níbi gbogbo yìí tẹ́ bá sọ. Ẹ wò méjèèjì tọ́lọ́run gbé kalẹ̀, ó sọ lẹ́mìí ara ẹ̀, tó rántí ẹwà ẹ̀, tó rántí ipò ẹ̀, tó rántí ọlá ẹ̀, tó wàá sọ bẹ́ẹ̀ nìkan kan sọ. Àkànnàntún ẹgbẹ́ pamọ́ sínú ẹ̀mí yín tó yẹ sí pé láàrin ẹ̀yin àtọ́lọ́hun nìkan ní bẹ̀. Gbọ́ dáadáa o, àkànnàntún fi anfusikum, ẹgbẹ́ pamọ́ sẹ́mi ara yín ni o. Kìí ṣe wípé ìwọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ ẹ wá lọ jókòó lẹ wá ń takáìtì ọ̀rọ̀ lọ wá dibi wípé ọkàn ń sọ pé àyàwó lágbájá, wàláhù fine, mo sì ti mo ti ń palẹ̀ mọ́ bí ń ṣe rárá yìí tọ́lọ́hún bí kọ́nù. Aknantum fi anfusikum, ẹgbẹ́ pamọ́ sẹ́mi ara yín lọ́lọ́wọ́n bá wí. Ó mìíní wípé tó o bá gbé pamọ́ sẹ́mi ara rẹ̀, tó o kì í ṣe pé ìra rẹ̀ nìkan ló ń bá sọ, òun ti ń lọ bá àwọn ẹlòmíì sọ, a ó ti yàtọ̀ sí ní tọ́lọ́wọ́n bá fẹ́ lò. Ọlọ́wọ́n bá ní ìdí kí la ṣe fún yín láǹfààní eléyìí tá a fi sọ pé kò ṣẹ̀ṣẹ̀ fún yín. Alimallah annakum satadhkurunahun. Ọlọ́wọ́n bá ní òun mọ̀ dájú wípé ẹ ṣèrántí àwọn obìnrin ni. Gbàtọ́kọ wọn ti lọ, ọkàn yín yóò wà lára wọn, lọ́lá ipò wọn, lọ́lá ọlá tí ń bẹ fáwọn náà, torí pé kò sẹ́ni tí kò fẹ́bìnrin tó lọ́lá, kò sì fẹ́bìnrin tí ó já sí wípé n tá a fi ń jóbìnrin gidi ń bẹ lára wọn. Pàtàkì jùlọ tó bá tẹ̀ tó lọ já sí wípé ọkọ ni ó jẹ́yàn ńlá, A sì mọ̀ wípé ìjẹyàn ńlá rẹ̀ látara obìnrin ni ló fi gbà dìde. Àwa náà mọ̀ wá níran kan wípé tí arábìnrin ni tó bá kó sínú ẹrù tiwa náà, àwa náà lè dèèyàn gíga bí ọkọ rẹ̀ tó lọ. Ọlọ́run bá ní mo mọ̀ dájú wípé ọkàn yóò ní kò lára wọn. Ẹ máa ṣèrántí àwọn obìnrin ni, ẹ máa rántí àwọn ìgbésẹ̀ tí ń gbé, àwọn nǹkan tí ń gbé ṣe, àwọn nǹkan tí ń gbé ṣe pé ah, Ọlọ́run, ẹ wá fi tiẹ̀ náà tí wàá fi yun sádùá wípé kó wá di tiẹ̀. Ọlọ́run ọba wa ń pè kìlọ̀. Mo mọ̀ pé ẹ ṣèrántí wọn, tòtẹ́ bá wá ń ṣèrántí wọn náà, wàlákìn la tuwa'iduhunna sirra. Ẹ má jẹ́ ó wáyé, ẹ má jẹ́ ó wáyé kẹ́ ẹ máa wá lọ déètì wọn, kẹ́ ẹ máa wá lọ ṣàwọn àdéhùn níkọ̀rọ̀ pẹ̀lú wọn. Ó ń jọra wọn pẹ̀lú èkejì àrùn tasrih, ìsábẹ́nìkò lọ́hùn lọ́lọ́wọ́n bá wí. Ọlọ́wọ́n bá tún á tún gbé padà wá gbàgbó míì wípé ẹ̀yin kan tí wọ́n ń bẹ o, ẹ ní sọ fóbìnrin tààrà wípé mo fẹ́ fẹ́ ọ, ẹ máa wá lọ ṣe àwọn àdéhùn kan fún wípé ah, gbọ́ dáadáa, màá ra mọ́tò fún ọ, tó o bá ti jáde, tó o bá ti jáde, bá tà ti ṣopó tán, mọ́tò tó fi máa ṣẹ̀ṣẹ̀ rìn mo ti pèsè ẹ̀ kalẹ̀, ilé mi tó wà ní kínní mo ti tọ́jú ẹ̀ kalẹ̀, tí ibẹ̀ ló mo fún ọ tán lódìdí. Ìyàwó oníyàwó tó ṣẹ̀ṣẹ̀ tọkọ ṣẹ̀ṣẹ̀ lọ, tí ẹ wá ń sọ fún wípé ó fún un ní odidi ilé, kí là ń pè yín o? Tùwá ìdúhùnà síra ni. Òun ṣàwọn àdéhùn kan fún ní kọ̀rọ̀ láì jẹ́ pé kẹ́nìkan, láì jẹ́ kẹ́nìkan máa mọ̀. Nígbà wo lọ ọbẹ̀ tó ní mo nínú àkáǹtì ẹ̀ mo ti dá bí iye báyìí sí síbẹ̀ fún ọ, tó bá ti jáde ò ní wàhálà kankan, ò ní rí ìdààmú, kò sí wàhálà ńbẹ̀. Ó wá ń ṣe àwọn àdéhùn kọ̀rọ̀. Àwọn àfáà mi sì ní walakin la tuwa'iduhunna sirra. Mọ́mọ́ wá lọ ṣàdéhùn pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ máa wá déètì, kẹ́ ẹ máa wá lọ ṣe ṣìnà sírù, iṣẹ́ ìkọ̀kọ̀, ẹ má jẹ́ ó wáyé. Nígbà ń bẹ ilé opó, ìrẹ́ wa ń lọ gbẹ̀yìn ló ń sẹ́ndì mẹ́sẹ̀gì sí òní, màá gbàbẹ̀ láago báyìí, ló wá ń ṣe ṣìnà pẹ̀lú ẹ̀ papọ̀ pẹ̀lú pé ń bẹ ilé opó. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ọba ní ẹ má jẹ́ ó wáyé o, ẹ má jẹ́ iye wọn wáyé láyé láyé o, haramu ni o. Tí wọ́n bá lọ wáyé tọ̀, ó ṣe Ọlọ́run ọba débi tó ṣe dénú. Obìnrin tó kù nínú kíni, nínú ilé opó tó wá ń lọ ṣàdéhùn ìbásùn pẹ̀lú ẹ̀ papọ̀, ha, ò bẹ̀rù Ọlọ́run. Ibi tí ẹni tí bí lọ rẹ náà ó ti fẹ́ lọ. Ọlọ́run bá ní gbogbo ohun tẹ́ ẹ lè ṣe gbàbẹ̀, ẹ yẹra fún. Ẹ má ṣàdéhùn igi fún, ẹ má ṣàdéhùn owó fún, ẹ má ṣàdéhùn ilé fún, ẹ má ṣàdéhùn ọlá kan fún, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀, torí tẹ́ bá ṣe yìí ohun tí ń ṣe déédéé mọ́ ń ta akọ̀ lọ́hùn náà. Illa an taqulu qawlan ma'rufa. Ẹni tá a gbà yín láyé ẹ̀, ọ̀rọ̀ tá a ní ó máa jáde lẹ́nu yín náà lọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ ọmọlúàbí. Irúfẹ́ ọ̀rọ̀ wo ni? Òun náà ni arradtum bihi min khitbati nisa. Inú ẹbí báyìí lèmi náà, èmi náà ò sì tó mi kúkú ìjọbìnrin yá. Ìwọ náà tó masha Allah ọmọlúàbí sì ni ọ. Tí ọjọ́ náà bá ti pé kó jẹ́ kí n mọ̀ o.
Ọlọ́run sì tún wá mọ̀ wípé àwa kan, àwọn ọgbọ́n kan gbọ́n, àwọn ètekéte ń bẹ lọ́dọ̀ ọmọ ènìyàn. Táwọn ọgbọ́n ni táwọn ète ni ò ní fi wá wáyé. Ọlọ́run tún tí àwọn ọ̀nà míì táwọn èèyàn lè gbà. Kò lọ bóbìnrin kó sọ fún un wípé mo fẹ́ fẹ́ ọ tààrà, àmọ́ òun àti àwọn ẹbí ọkọ wọ́n wá jọ ń lọ di ọ̀rọ̀ kan, wọ́n á jọ ń lọ dọ́gbọ́n kan ní kọ̀rọ̀. Tá a bá kúkú ti ṣèwé tá a so wọ́n pọ̀, kò síbi tí ó gbà tó bá ti ṣe tán. Ọlọ́run bá ní wàlá ta'zimu uqdatan nikahi hatta yablugha al-kitabu Ajala. La ta'zimu, ẹ má pinnu láyéláyé, uqdatan nikah, wípé ẹ fẹ́ ta kókó yìgì kan, hatta yablugha al-kitabu Ajala, títí tí ó fi dìbì wípé àsìkò ọjọ́ tá a gbé kalẹ̀, tá òfin tá a gbé kalẹ̀ fún opó, ẹ̀jẹ̀ ó gbọ́dọ̀ pé oṣù 4 àtijọ́ 10 kó tó dìbì wípé ìtakókó yìgì kan yóò wá wáyé. Ẹ wọ́n bọ́lá ṣe gbé kalẹ̀. Nǹkan méjì lọ́lọ́wọ́ bá ṣe léwọ̀ ní, bó ṣe já sí wípé nǹkan méjì ló gbà wá láyè lọ́hùn. Nǹkan méjèèjì tó sì ṣe léwọ̀ ní, ó fi ń kan èyí tó gbà wá láyè níbẹ̀rẹ̀, ó fi ń kàn nípa ni. Léyìí tó já sí wípé méjèèjì tó gbà wá láyè lọ́hùn, ó díẹ̀ ó ti fi yé wa wípé haramu ni. Méjèèjì tọ́lọ́wọ́n bá tó gbà wá láyè rẹ̀ nínú níbẹ̀rẹ̀ àyà àkọ́kọ́, kẹ́ ẹ pálérí ọ̀rọ̀ nípa pé ẹ fẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́ fún arábìnrin yìí. Ìtumọ̀ rẹ̀ ni wípé tó o bá lọ sọ̀rọ̀ ọ̀fẹ́, tó o bá lọ kanjú abẹ́ nìkò nípa pé o fẹ́ fẹ́, o ti gbẹ̀ṣẹ̀. Àgbà ọ láyè wípé kó o máa sọ sínú wípé obìnrin sì dá, obìnrin sì wù mí, kó máa bá daṣọ fún ẹ. Tó o bá lọ gbá àwọn èèyàn sí jókòó, tó o wá lọ sọ pé gbogbo obìnrin ó sì wù mí o, ó sì dá o, ó sì ṣe, tó wá ń bá àwọn èèyàn sọ, ó ti gbẹ̀ṣẹ̀. Èyí tá a gbà ọ́ láyè ni pé àkìnà ń tún kó máa bẹ nínú ẹ̀mí rẹ̀. Ọlọ́run tó wá tẹ̀síwájú, ó wá mú ọ̀nà méjèèjì míì wá léyìí tó tún já sí wípé fikún méjèèjì tá a ti ṣe léèwọ̀ lára àwọn méjèèjì tá a gbaniláàyè ni, stẹ́ẹ̀pù tó tún wá burú jù, Ọlọ́run tún ṣàlàyé ẹ̀ nínú ìtútù jẹ́ ìwọ̀ pọ́nbélé. Àkọ́kọ́ ọbẹ̀ láti wá ìdúhùn náà, ẹ má ṣàdéhùn kankan fún wọn ní kọ̀rọ̀. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé ẹ̀, àdéhùn ilé, àdéhùn ọlá, àdéhùn pò, àdéhùn rárá òde èyí tí ó fi já sí wípé ẹ fi máa fi ẹsẹ̀ rinlẹ̀ wípé ẹ fẹ́ fẹ́, torí wípé èyí wọn náà ń súnmọ́ ìkànjú abẹ́ nìkó lérí wípé ẹ fẹ́ fẹ́. Nígbà tẹ́ bá ti ń ṣàdéhùn ilé fún, tẹ́ ń ṣàdéhùn owó fún, àbí ẹ̀ ń lọ ṣèbàjẹ́ pẹ̀lú ẹ̀, nítorí pé kí ni? Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́run wa kúkú parí ọ̀rọ̀ lẹ́yìn tó jẹ́ wọ̀ pọ́nbélé kejì. Wala ta'zimu uqdatan nikah, ẹ̀yin bí ọkọ ọmọ dánwò láíláí, kẹ́ wá pinnu lérí wípé àwa ti sokun ẹbí nì, a ti sokun yìgì nì, yìgì nì sì ti ṣe, ó ti bù ṣe láì já sí kọjọ́ pé à lẹ́pẹ̀ ìpinnu àwọn àfáà wọ́n ní tẹ́ ẹ bá dánwò yìgì ní tì jáńjọ́ tẹ́ ẹ ṣe náà ni. Kọ́dà àwọn àfáà míì lọ bí wípé tó bá tó wá parí éèlà tán, kò tún lẹ́tọ̀ọ́ fẹ́ni tẹ́ so igi nì fún mọ́, kò lẹ́tọ̀ọ́ láti fẹ́.
Lọ́la wípé kọ́ńdà usuliyya, man ista'jala shay uqiba bi hirmanihi. Ẹni bá ti kánjú nǹkan kan tó jẹ́ pé tí ó nǹkan náà ń bọ̀ wá fún ni tẹ́lẹ̀, dọ̀fíìsì ń bọ̀ ó ti tiẹ̀ ní ó dáa, àmọ́ ó wá gbégbèsè pé kó lè tètè jẹ́ tiẹ̀ kẹ́lùmí ó má bàa gbá mọ́ lọ́wọ́. Ìbáwí tá a fi ṣe fún ni pé kò lẹ́tọ̀ọ́ bẹ̀ mọ́, kò lẹ́tọ̀ọ́ rẹ̀ mọ́ láfi ṣe fún. Ǹjẹ́ ìwọ kan ò gbọ́dọ̀ wá sọ pé mi ní baálé ilé, èmi ní kankan, èmi ní kinní kan, kẹwàá jókòó kẹwàá ní àti so yìgì yẹn, yóò wá jẹ́ sí wípé kọjọ́ kí kó tó parí élà ẹ̀, kó tó parí opó ní ọjọ́ tá a fi lẹ́lẹ̀ fópó, ẹ̀yin ti so yìgì. Ọlọ́run bá ní wala ta'zimu uqdatan nikah, ẹ má dán wò, ẹ má dán wò, kò gbọ́dọ̀ wáyé o. Hatta yablugha al-kitabu Ajala, títí tí ó fi jẹ́ sí pé jọ́ tí Ọlọ́run bá ṣe lọ́rọ̀ yàn fún obìnrin tí ń bẹ ní ilé opó, tí ọjọ́ náà yóò fi pé ṣẹ́rẹ́ ṣẹ́rẹ́, tọ́jọ́ bá pé tán tó bá jáde opó ni tọ́, ó ti di ẹ̀tọ́ kó wá. Ẹni tó fẹ́ fẹ́, ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún, ó lè súnmọ́ gbàdá. Ọlọ́run bá wá gbé kìlọ̀ kalẹ̀. Ọlọ́run bá ní wa'lamu anna Allaha ya'lamu ma fi anfusikum fahdharuhu. Ọlọ́run bá ní tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ tún mọ̀, bẹ́ẹ̀ bá sì ti mọ̀ náà ni a tún kàn nípa fún yín. Ẹ lọ́ọ́ mà mọ̀ dájú o wípé Ọlọ́run ọba àgbà ya'lamu ma fi anfusikum. Ó fi ń ṣe ìṣàrà sí àkìnà ń tún láti bẹ̀rẹ̀ lọ́hùn. Ìyìn tí ń bẹ lẹ́mìí kó wá yín, Ọlọ́run ọba mọ̀ ọ́. Tó bá ti wá mọ̀ èyí tí ń bẹ lẹ́mìí yín, kí láti wá sọ fún àwọn èyí tẹ́ ẹ bá ṣe. Ẹ̀yin tẹ́ ẹ pálẹ̀gbẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba mọ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ wá lọ sọ, tẹ́ ẹ kanjú abẹ́ǹkọ́ Ọlọ́run ọba mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá lọ ṣàdéhùn kan fún ìyàwó, àbí tẹ́ ń lọ tó ń lọ ṣèbàjẹ́ pẹ̀lú ìyàwó ní nínú nílé opó, Ọlọ́run ọba ní òun mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá lọ bọ́ sí kọ̀ọ̀kan, tẹ́ wá lọ so yìgì, tẹ́ wá náà ti lágbájá láti só fún, láti ṣe kinní kan fún, Ọlọ́run ọba mọ̀. Ẹ wá gbé kí Ọlọ́run ọba gbé sí eré ẹ̀, fáhàdàrú, ẹ wá ṣọ́ra o. Kẹ́ni kọ̀ọ̀kan tá a kà kalẹ̀ yìí kókó ṣọ́ra o, kó ṣọ́ra ohun tó bá fẹ́ gbé ṣe o, nítorí òun Ọlọ́run ọba lòun ń sọ̀rọ̀ o. Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá lè fèsì Ọlọ́run lérí ní tẹ́ ẹ bá ṣe léèwọ̀ tí Ọlọ́run ọba sọ, ọ̀ya ẹ múra, bẹ́ẹ̀ bá ti lè bákà yín bá apá yín bá ti lè ká, ó ti yá, ẹ jẹ́ àjọ lọ. Wa'lamu anna Allaha ghafurun halim. Kẹ́sì mọ̀ dájú wípé Ọlọ́run ọba, ọba aláforíjì lọ́lọ́run fún gbogbo èyí tá a kà kalẹ̀ yìí, èyí tó bá túbá nù yín, èyí tó bá tètè padà wá sọ́dọ̀ Ọlọ́run ọba nù yín, nígbà ó bá ṣe kan nú ẹ̀ tó o sì tètè túbá, Ọlọ́run bá lóun gbà tútúbá àwọn foríjì yín, nítorí pé ọba aláforíjì halim, ọba ń sùúrù pátápátá ló wọn lọ́wọ́. Tí ẹ bá ṣe ti sùúrù tòun ni, ẹ ti lòfin Ọlọ́run, ẹ ti kó sẹ́sẹ̀ tó tóbi lọ́dọ̀ Ọlọ́run, òun ò bá fìyà ìyà jẹjẹ tán fi jẹ yín ni. Ǹjẹ́ ẹ̀yin ẹ mú dání bẹ́ẹ̀ kẹ́ẹ̀sì má láyé tá a sì ṣe sérí ẹ̀. Obìnrin tí ń bẹ nílé opó, ẹ má rò pé kò lábòjútó látọ̀dọ̀ Ọlọ́run ọba o. Ẹ má rò pé ńgbà tọkọ rẹ̀ ti kú, kò kú sẹ́nìkan tí ń ṣọ́, tí ń dáàbò bò ó, tí ń wo kíní ń lọ. Ọlọ́run ọba ní lóòótọ́ kò sọ̀rọ̀ kọ́ mbẹ̀ mọ́, àmú Ọlọ́run ọba ń bẹ ń lu ló fi gbófin kalẹ̀, ló sì ṣe àlàyé òfin náà ní fíní fíní ní fíní. Ǹjẹ́ èyí ní ń jẹ́ àlàyé nípa Obìnrin tọkọ rẹ̀ kú tí wọ́n ń bẹ nílé opó yóò ṣe opó oṣù 4 àtijọ́ 10. Àsìkò tí bá ń ṣopó nì, gbogbo ìrẹ́ tó bá wá wù tó rí pé obìnrin náà wù ẹ́ ní tẹwà rẹ̀ ni, ní ti mímọ́ rẹ̀ ni, ní tipò rẹ̀ ni, ní tẹbí rẹ̀ ni, ní bó o ṣe fẹ́ gbèsè Ọlọ́run bá là kalẹ̀ fún ẹ tó fi ní ṣe Ọlọ́run, tó fi ní sí ní kópa sí pápẹ́ Ọlọ́run, gbogbo àwọn nǹkan tó o gbọ́dọ̀ ṣe Ọlọ́run kà kalẹ̀, tó o bá wà lọ ṣe kán bẹ̀, Ọlọ́run bá ní ṣọ́ra fún ìyá tòun, torí tó bá dé ò ní bọ́m̀bẹ̀ o. Lẹ́yìn eléyìí a máa wá tẹ̀síwájú pẹ̀lú àyà 126. Ọlọ́run ọba ń sọ fún wa wípé la junaha alaykum, la junaha alaykum in tallaqtumun nisaa ma lam tamassuhunna aw tafridu lahunna fariida ومتعوهن على الموسع قدره وعلى المقتر قدره متاعا بالمعروف حقا على المحسنين. Lẹ́yìn tí Ọlọ́run bá yanjú ọ̀rọ̀ nípa obìnrin tí ń bẹ nílé opó, bákan náà gẹ́gẹ́ bí àlàyé, obìnrin náà tí ọkọ kọ̀ ní tọ̀lápẹ̀ kẹta tó jẹ́ sí wípé lẹ́yìn rẹ̀ kò lẹ́tọ̀ọ́ sí ọkọ nìmọ́, ọkọ míì ló ń láti fẹ́. Òfin yìí kan náà ní tiẹ̀ náà, òfin yìí kan náà ní tiẹ̀, bó fẹ́ bó já sí wípé éèlà mẹ́ta ni a gbé kalẹ̀ fóun, àmọ́ ìrẹ́ kan ò gbọ́dọ̀ lọ́kùnrin tó lẹ́tọ̀ọ́ àti lè fẹ́ kan, ò gbọ́dọ̀ tí lọ bọ́ sí kọ̀rọ̀ kó mọ nígbà àkókò ti bọ́ lọ́wọ́ lágbájá, ah èmi kò mọ kò ti débẹ̀ láì já sí wípé ó ti lo ẹ̀dá rẹ̀ pé òfin náà kan náà ni. Ò gbọ́dọ̀ lọ bọ́ sí kọ̀rọ̀ kan kó mọ wá sọ láàrin àwọn èèyàn wípé ṣe bí ti lágbájá lágbájá ó ti bùṣe ni ó ti bùṣe fún un, ah obìnrin yẹn, ah má akrantum fi anfusikum. Ó sì gbọ́dọ̀ lọ bá ń lé níbi títí ń ṣe ẹ̀dá rẹ̀ kó mọ wá sọ fún wípé tọ́ mo ní kí n wá sọ fún ẹni mo fẹ́ fẹ́ ọ ni, ah má dán wò. Láti wá ìdóhùn náà sirran, ó sì gbọ́dọ̀ máa lọ ṣe àwọn àdéhùn kan fún níbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ sì gbọ́dọ̀ tún lọ panu pọ̀ pẹ̀lú àwọn ẹbí kẹ wá so igi kan ní kọ̀rọ̀ kan kẹ wá ní kinní rárá o. Àyà tí ó wá kàn nísìn tá a fi kó gbá wa lónìí, Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa obìnrin tá a kọ̀ léyìí tó já sí wípé àti ìwọlé tọ̀ àti sẹ́rù igi, àti tọrọ a sì ti sẹ́rù igi, àti sẹ́rù igi, a sì ti so igi, torí àfi kálàyé kó wọ́n mbẹ̀ lọ́dọ̀ wa ní. Àti so igi, àmọ́ ọkọ ò tí ì wọlé tọ̀. Èyàn a máa wáyé léyìí tó pọ̀ bó fẹ́ bó já sí wípé ní tiwa ń bí à ń jókòó igi, àmọ́kọ lọlé, àmọ́yàwó lọlé ọkọ níjọ́ kan náà ni. Àmọ́ a máa wáyé ńgbà míì léyìí tí ó já sí wípé ọkọ wà ní ìlú òkèrè, ìyàwó ń bẹ nílé, àwa ti so igi láàrin àwọn méjèèjì lérí ìrètí wípé kọ́kọ́ ó dé àbí Ká mú ìyàwó lọ bá níbi tí ń bẹ lọ́hùn. Tọ́ téyìí ń bá wá wáyé bẹ́ẹ̀. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, aṣọ́rìgì lónìí, ọkọ tí wọlé tọ̀, lédèlédè ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Níjọ́ kan náà tẹ́ sóyìgì ní fanfa ti bẹ̀rẹ̀. Àbí ẹ̀ṣọ́ igi tán, lọ́kọ wá rí n tí ò fẹ́ lára ọkọ, lára ìyàwó ẹ̀, àbí ní ìyàwó náà sì rí n tí ò fẹ́ lára ọkọ ẹ̀. Léyìí tó já sí wípé wọn àti ìjọ láṣepọ̀ kan. Èyí náà ó fi ń fìbàjẹ́ tí ń bẹ lọ́dọ̀ wa fi hàn wá nù. Abẹ́ tí ìgbánú mi fi fìbàjẹ́ tí ń bẹ lọ́dọ̀ wa fi hàn wá. Ìbàjẹ́ ìbóbìnrin sùn láì tiẹ̀ mọ́ tí ì so igi. Ṣìnà tààrà. Ìbí ọmọ láì mọ́ tí ì so igi. Wọ́n ń ṣeré ni lódoyún. Wọ́n ń ṣeré lódoyún. Wọ́n ń ṣe ṣìnà lódoyún. Kàbáyèrí ni wọ́n ń ṣe lọ́mọ jáde. Ẹ̀bùn àtọ̀dọ̀ Ọlọ́run tá a fi haramu gbà. Ah, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀bùn lọ́mọ jẹ́ fún ni. Ẹ̀bùn tá a fi haramu gbà lọ́dọ̀ Ọlọ́run. Ah, Ọlọ́run kú sùúrù. Ọlọ́run kú sùúrù. Ọlọ́run kú sùúrù. Pẹ̀lú gbogbo wàásí tá a sì ń ṣe, gbogbo tá à ń sọ, àyípadà, àsìkò bẹ́ẹ̀ náà ni. À ń ṣe rí kòkò nà, etí kòkò nàkí sọ́lọ́run. Àwọn òbí mi kùdì sí, tí wọ́n ń sọ̀rọ̀ yẹn pé tọ́mọ mi ò bá ti bímọ, tí ò bá ti ṣe ṣìnà fi bímọ, mi ò ní fún mi, mi ò rẹ́dì láti so igi ọmọ mi fún. Kí ló fẹ́ sọ wájú Ọlọ́run? Tọ́lọ́run bá gbé ọ jókòó tí ń bi ọ́ léèrè, òfin mi rèé, ìwọ ṣòfin lérí òfin Ọlọ́run, ìwọ tako òfin Ọlọ́run, ìwọ gbé tiẹ̀ kalẹ̀, wọ́n ń kalẹ̀ lérí ẹ̀. Ha! Ọmọbìnrin tó gbé tó so èyí ń lé lérí yóò kéré mọ́ ẹ̀tọ́ ẹ̀ fún àwọn wájú Ọlọ́run, ní tí mọ̀bí tó gbé gbà o. Ọlọ́run bá ń sọ̀rọ̀ fáwọn ọkọ tí wọ́n ti so igi bó ti ṣe yẹ, tí wọ́n wá ṣàkíyèsí wípé ìyàwó táwọn fẹ́ fẹ́ yìí ọ̀rọ̀ mẹ́mẹ́, Ọlọ́run bá ní bó lè fẹ́ wá ṣe. Àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, Ọlọ́run bá ní la junaha alaykum, kò ṣẹ̀ṣẹ̀ fún yín tẹ́ ẹ bá lẹ́ẹ̀ fóbìnrin mọ́, tẹ́ ẹ bá lẹ́ẹ̀ kọ̀ obìnrin, ma lam tamassuhun, lẹ́yìn ìgbà ẹ ti so igi tán tẹ́ ẹ wá tí ì súnmọ́, bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ kọ́, Islam gbà yín láàyè. Àmọ́ kìí ṣe ti ìfifọ́ ẹbí, ìfidalérú, ìfi rárá o. Nígbà tí ìdí pàtàkì tẹ́ fi kọ́ bá wáyé. Aw tafridu lahunna farida. Àbí ẹ ti lọ tọrọ ẹ̀, ẹ ti ṣe khitba rẹ̀, àmọ́ ẹ tí ìfẹnulélẹ̀ wípé iye báyìí ni màá san ní sàdáàkì rẹ̀. Ń já sí pé yìgì gangan kè tí ì wáyé, àmọ́ ẹ ti tọrọ ẹ̀. Tọ́, nígbà tí ẹ tí ì sọ pé màá san iye báyìí fún ní sàdáàkì, ẹ̀tọ́ yín ó kọ̀ ọ́ lẹ̀. Ọlọ́run bá ní kò sí láìfi fún yín nípa pé kẹ́ẹ̀lẹ́ fẹ́ kọ̀, Islam gbà yín láyè. Wa matti'uhunna. Ọlọ́run ọba ní Tẹ́ ẹ bá fẹ́ wá kọ obìnrin lásìkò ní, ẹ gbọ́dọ̀ fi ilẹ̀ kó lọ lásán, ẹ gbọ́dọ̀ fún ní ẹ̀bùn ẹ̀, ẹ gbọ́dọ̀ fún ní ẹ̀bùn tẹ́ ẹ fi dùnnú, tẹ́ ẹ fún ní nǹkan gbádùn, bówó ni, báṣọ ni, bí tó. A máa tẹ̀síwájú nínú ìpàdé wa tí ń bọ̀, á padà sérí àyà yìí lérí ètò táwọn àáfàá gbé kalẹ̀ nípa pé kí la láti fún obìnrin tí a fẹ́ kọ̀ léyìí tá a ti súnmọ́, àbí léyìí tá a tẹ̀ tí sọ pé iye báyìí lásán ní sàdáàkì fún, tá a fi ní ìbànújẹ́, tí ò fi ní já sí wípé a ti gbé e sí dúró tán la tó wá fílẹ̀ bẹ́ẹ̀ lásán. Ìsìlámù ní ká dùnnú, ká fún ní nǹkan. Kí làwọn nǹkan tá a fún tó wá ti di ìpàdé tí ń bọ̀, a máa ṣàlàyé gbogbo rẹ̀ fún yín ní bó ti ṣe yẹ lérí ọ̀rọ̀ tí àwọn olùmọ̀ sọ láàrin ni. Kí Ọlọ́run ọba kí ó máa bẹ pẹ̀lú gbogbo wa o, kí ó sì ṣàlékún àgbọ́yé Alukur'ani fún wa o. Èyí wọn báyìí tí a ṣe yìí náà, kọ́lọ́run ọba kó gbà ní ládàá fẹ́ni kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر.